أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا، أدركنا يا رسول الله. Ẹ dákun, gbogbo àwa tí a ti ń join program yìí, ẹ máa bá mi tẹ love and like, ẹ sì máa bá ń share program yìí direct. Ẹ dákun, ẹ máa bá mi share rẹ̀. Ìfẹ́ pẹ́ lórí program yìí rárá. Àwọn nǹkan kan ni mo kàn fẹ́ tún ṣe ìhádà nazar lérí ẹ̀. Lidhalika al-mal'un al-hakir. Yelma'i Ahmad Yusuf Yelma'i, aláìlẹ́kọ̀ọ́, aláìlẹ́kọ̀ọ́, aláìlẹ́kọ̀ọ́ ọmọ. Níjọ́ tí ó ti pe àtìyá àti bàbá tó bí, tó ti sọ ipá àwọn méjèèjì pé wọ́n lẹ́kọ̀ọ́, ìjọ́ náà ní gbogbo ayé ti mọ̀ yí pé ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ni, tí ò ní bíbí, ó ní ignorant ni làwọn òbí òun. Ó wá yà wá lẹ́nu pé a sì tún rá àwọn kan wá tó ń tẹ̀lé. Èèyàn pé àwọn tó bí láláì lẹ́kọ̀ọ́, àwọn kan tó wá ń tẹ̀lé irú ọmọ bẹ́ẹ̀. Allahu akbar. Wa man intama bizawi sa'adati yas'ad. Nínú mafhumu mukhalafa, wa man intama bizawi shaqawati yashqa. Bẹ́ẹ̀yàn bá ti dìrọ̀ mẹ́lẹ́rí ibú, yóò ṣe rí ibú ni. Yóò ṣe rí ibú ni, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí. Mo ti àwọn ìbéèrè kan, mo ti sí Yelma yìí, mo wá rí i pé gbogbo fídíò tó ṣe pátá, kò séyìí tó mẹ́nu lọ́bẹ̀. Ń tuntun ọ̀ràn létí, ń tún ọ̀ràn létí. Nǹkan mẹ́ta mo sì fẹ́ bọ́ fà, nǹkan mẹ́ta ní èmi Abdulhakeem Ahmad Almanfaluti ẹni mo fẹ́ bọ́ fà báyìí. Bàbá ti mú kàjá máa mú mi ẹ̀nà ọ̀dìtàn ọ̀dìnà. Mo sọ fún ọ lánàá wípé nǹkan rihan faqad laqaita i'saran. Tó bá jí atẹ́gùn, ó ti pàdé atẹ́gùn àgàn, èyí tí máa wúlé tìdítìdí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí kí n má dọmọ yẹn ló mọ́, kí n fọ ọmọ yẹn lẹ̀, ọmọ yẹn kéré, ọmọ yẹn ṣègbà, ọmọ yẹn ṣàwo. Mo ní àà, kò rí bẹ́ẹ̀. Tá a bá ní ká fi wèrè lẹ̀ kó sòkú ìyá rẹ̀ bó ti wù ú, ó lè sún jẹ. Ẹ wò gbà títí ń ṣe bọ̀ tó sọ mùdírù Markaz, tó sọ wọ́n di gìtá yín ìjáde sí rí. Àmọ́ ó ti wí bó. Mo sọ́ra mi kalẹ̀ sí dèdè lẹ́fù rẹ̀, jẹ́ kájọ wá kó kára wọn. Ọ gbà wípé tá a bá mú irin, tá a bá fi lu irin, ìkún tẹ̀ fún kan. Èyí tó ti ẹ̀ ń ṣe ìdí ìháwù rẹ̀ fáyé òun tí ń jẹ́ mímọ́ tó lọ níhun, mo fẹ́ kọ́ púrúfù mọ̀ yẹn fáyé. Nǹkan mẹ́ta ni mo fẹ́ bọ́ pò. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ bọ́ pò, Tí mo fẹ́ bọ̀ fà lérí mèdí àtàjọ wà mẹ́, ó ní wípé bàbá Mudirul Markaz adamallahu ayatahu wa afiyatahu, wọ́n sọ kílíálì fún gbogbo ayé wípé ṣíà mùsùlùmí ni wọ́n. Mo fẹ́ bọ̀ po ìjẹ́ mùsùlùmí àwọn ṣíà. Sọ ma wípé prógámù rẹ tó ṣe tí mo fi padà wá jáde, ó ní pé ẹni tí wọ́n bá bí dá kó jáde kó wá sọ wípé mùsùlùmí làwọn ṣíà. Èmi jẹ́ kan náà àwọn tí wọ́n bí dá mùsùlùmí ṣíà. Jẹ́ kájọ pò jájọ fà tó ra wọn. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ìjẹ́kèfèrí rẹ, wallahi in lam tatub wa in lam turaji tamutu káfìrì. Tó bá rọjá, in lam turaji wa lam tatub tamut káfìrì, ọkùn kèfèrí, ọkùn kèfèrí. Torí pé bikalamika áàdà, pẹ̀lú ọ̀rọ̀ rẹ tó sọ yìí, laysa bi annaka tukadhibu al-mudir al-markaz, innama tukadhib rasulana Muhammadan sallallahu alayhi wa sallam alladhi ba'atha Allahu rahmatan lil alamin. Wọn lọ ń pè lókùrọ̀. Kò sí tí mùdírù fi pe ṣíà ní mùsùlùmí tó tayọ wípé anabi ló pe ṣíà ní mùsùlùmí. Anabi ló pe ṣíà ní mùsùlùmí. Àdìsí anabi ń wá ní mùdírù mú wá. Àdìsí náà sì ń bẹnu sọ Bukhari, asọ́wùlì kútùbí indakum bada al-Qur'an. Àdìsí yẹn mẹ́mbẹ́ tá anabi sọ yìí pé man salla salatana, ẹni tí bá ń kírun tá ń kí yìí, wastaqbala kibulatana, tó ṣe pé bí dáa ń dájú kọ lòun náà ń kọjú sí, wa akala sabi'atana, tóun náà ń paléyá tí ń jẹran léyá, fadhalika al-muslim. Anabi ní mùsùlùmí nù, má wà nǹkan mi kì í má. Lahu zimmatullah, zimma Ọlọ́run, àdéhùn Ọlọ́run pé mùsùlùmí ni irú ẹni bẹ́ẹ̀ ń bẹ lérí ẹ̀ ń tọ̀hún. Wa zimmatu rasulihi, àtàdéhùn ànábì lérí wípé ẹni tó tẹ̀lé ntọ́lọ̀ ń fi rán mi wáyé ìlẹ́lẹ́yìí ń bẹ lérí ẹ̀ ń tọ̀hún. Ọlọ́ ànábì wa ni wala tukhfirullaha, ibi tẹ́ ẹ̀ ti gbọ́dọ̀ ṣàgbákònù, àárín tó ti fẹ́ sí àgbákònù. Ànábì ni la tukhfirullaha fi zimmatihi, la tukhfirullaha fi zimmatihi, la tukhfirullah. Al-ikhfar naqdu ahadillah aw al-gadir, al-gadir bima aqarra Allah subhanahu wa ta'ala. Ntọ́ba mi fi ọ́nẹ́lẹ̀ kí wọ́n kan wá dé kọ́ wá sáyà gbangba kọ́ wá ní òrí bẹ́ẹ̀. Lérí àdìsí yẹn, mo fẹ́ kọ́ dìbọ́ǹkì àdìsí náà, kọ́ ní kò sí ṣíà nínú ọ̀rọ̀ tá nàbì sọ yẹn. Mo fẹ́ kọ́ dìbọ́ǹkì ẹ̀. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ kájọ fanu lérí ìsìlámíyà àwọn ṣíà. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ànábì wa sọ fáwa, ó ní kèfèrí ni ọ́.
Ẹ̀sìn, ẹ dákun, ẹ máa bá mi tẹ love and like, love and like. Ẹ sì máa bá mi share program yìí mubashara. Ẹ dákun, ẹ máa share rẹ̀, ẹ dákun torí tọ́lọ́n. Anábì wa sọ fún wa, ó ní kèfèrí ni ọ́ àtàwọn tí wọ́n rí bí rẹ̀. Anábì wí bẹ́ẹ̀ fún wa. Ibo la anábì ti wí? Àní Abi Dharr radiyallahu anhu annahu sami'a an-nabiyya sallallahu alayhi wa sallam yaqul. Abusari Ọlọ́run gbọ́ lọ́dọ̀ ànábì tá ànábì ń sọ báyìí pé la yarmi rajulun rajulan bil fusuq, ẹnìkan ò ní pe ẹnìkan ní fásìkì, wala yarmihi bil kufuri, ẹnìkan ò ní pe ẹnìkan ní kèfèrí, illa ritaddat alayhi, àfi kí ìjẹ́ fásìkì àbí kèfèrí òní kó jẹ́ tí ń tọ̀. Ńlá yakun sọ ibu kadhalika, tẹ́ni tó pè ń kèfèrí òun àbẹ́ni tó pè ń fásìkì òun, tí ń tọ̀ òun ìbá ti ṣe fásìkì. Tí ń já sí wípé tí ṣíà tí wọn kì í bá ti ṣe fásìkì, tí wọn kì í bá ti ṣe kèfèrí, ó ti di kèfèrí automatically. Ànábì ló wí. Àdìsí tí mo wá kà yìí náà, mo fẹ́ kọ́ dìbọ́ǹkì àdìsí yẹn, kọ́ pé ládìsí dọ̀ọ́yìn, kọ́ pé ní mọ̀ọ́dọ́n, kọ́ gbogbo tó bá wọ̀ pé mo fẹ́ kọ́ dìbọ́ǹkì tọ́lá àdìsí tí mo kà yín bẹ́ẹ̀ nù sọ Bukhari ń bẹ ní hadith 2247 nínú sọ Bukhari. Mo fẹ́ kọ́ dìbọ́ǹkì àdìsí yìí. Ọ̀rẹ́ mi Sheikh Abdulrasheed Abiodun Adeosun, ẹni ṣubú pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn eléyìí nífẹ̀ẹ́ Babalágége púpọ̀ púpọ̀, a nífẹ̀ẹ́ Mùdírù gan, wọ́n nífẹ̀ẹ́ Mùdírù gan. Wọn àwa kábàámọ̀ rí láyé ipa wọn nífẹ̀ẹ́ Mùdírù àtẹ̀yìn àti gbogbo ohun tí ń jẹ́ olólùfẹ́ tọlọ́ǹtà nábì lára bàbá Mùdírù Markasi, ẹni kábàámọ̀ aburú nínú ìgbésí ayé yìí. Ọ̀làlà haúlá wàlà quwwata illa billahi al-aliyyil azim. Ajab Rashid wọ́n sọ fún mi pé àfẹ́ ìbá ń bẹ lọ́hùn, ó wù mí kémi náà lọ lè ṣe nǹkan ńláńlá sínú Markasi. Bí Mùdírù ti rí nu, àgúnmu òwò ní fún yín. Ẹ̀yin fúnra yín mọ̀ wípé tẹ́ ẹ̀ bá dájú kọ Mùdírù pé Mùdírù lẹ̀ ń bú, ẹ mọ̀ pọ́jà yín ò ní ta ọ̀rọ̀ wájú ò ní bọ́jà yín, kálukú yín mọ̀, àtọmọdé yín àtàgbà yín. Ibẹ̀lẹ́ tí ń kó tẹ́ ń rí kójọ, ibẹ̀lẹ́ tí ń gé ní fi wá sí, ibẹ̀lẹ́ tí ń rí tọ́rọ́kọ́bọ̀. Àmọ́ ìtẹ́mi kàfẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé innama takuluna fi butunikum nara, èyí tẹ̀ ń jẹ sínú yín o, iná lẹ̀ ń jẹ sínú yín, wasa taslawna sa'ira, kálukú yóò sì àgbákò tẹ̀ ń ṣe. Torí zulimu ni. Bákan náà, wàá ní Ibn Umar, látọ̀dọ̀ Abdullahi ọmọ Umar radiyallahu ta'ala anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam, ó là nábì kíkí àtọ̀lọ́ Ọlọ́run kó máa bá ó sọ báyìí pé ayyuma murihim qala li akhihi, èyíkéyìí nínú ọmọnìyàn tí ń bá ń sọ fọ́mọ ìyá rẹ̀ kan pé ya kafir, ìwọ kèfèrí yìí, faqad ba'a biha ahaduhuma, ẹnìkan nínú àwọn méjì ti di kèfèrí o. Nǹkan kama qala, tó bá jásí pé ẹni tó pè ń kèfèrí òní, tó bá jẹ́ kèfèrí ń tòótọ́, ajásí pé kèfèrí nínú ìwọ tó pè ń kèfèrí òní wàhálà wá ìlà, ṣùgbọ́n tẹ́tọ̀ ń èbá ṣe kèfèrí, raja'at alayhi, ntọ́ fi pé òní ó di tiẹ̀. Tó bá dijọ́ gbèdé àlìkìyàmà tí wọ́n bá gbé ọ dìde, innama tubu atha, yani tubu athu káfíra, wọ́n gbé ọ dìde níjẹ́ kèfèrí ni. Ànábì ló sọ. Mo fẹ́ kó dìbọ́ǹkì àdìsí yẹn pé kò rí bẹ́ẹ̀.
Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ kémi àtẹjọ fàtọ́ra wọn lérí mídíà yìí nù. Ẹnìkan kọ sí rí comment mi lánàá, ó ní, "Sheikh, I don't think you can." Ó sàṣẹ bóun mo understand. Ẹ ti ẹ ó ní bíbò mi ti mọ. Ó ní òun ò rò yí pé ẹ lè ṣe debate pẹ̀lú yẹnìmọ̀ yìí. Ẹ̀rí wa pa mí. Àwọn kan náà ń fún lésì, èmi ò tiẹ̀ fún lésì, ẹ̀ dá lóhùn rárá. Èmi pẹ̀lú yẹnìmọ̀ yìí, ṣàtà ma bayna al-mashriqi wal-maghribi, èmi pẹ̀lú yẹnìmọ̀ yìí kìí ṣe àwọn tí wọ́n jọ ń fà á, àwọn tó jọ ń fà á kọ́, kìí ṣe àwọn tó jọ ń kọlura wọn. Àláàtù wà àdáwàtù òun làwa kọ́kọ́ ṣàjọ, ńlá kọ́kọ́ kójọ. Òun la kọ́kọ́ kójọ àwọn instrument, àwọn irinṣẹ́. Èèyàn ń pera rẹ̀ lé engineer, kò ní irinṣẹ́. Engineer bó wà ní ó lóun kàwé gbà ní theory ló fi dì í, kò mọ nǹkan kan nípa practical. Àwa tún kọ́ practical, kọ́ practical, practical yí àwa. Á tu nǹkan báyìí, á tu wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí, á tu wẹ́lẹ́wẹ́lẹ́, á tu wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí. Ibi tí ó ti dàrú mọ́ ọ lọ́wọ́, á ṣàlàyé rẹ̀ fún ọ. Nǹkan lẹ́ẹ̀kejì tí mo fẹ́ kí àjọ nà kájọ fà kó tọ́ra wọn lérí méjì àtàwà mẹ́ bẹ́ẹ̀ ni wà bẹ́ẹ̀ nàkà láàrin èmi àti ẹ, òun lọ́rọ̀ Yasidu bọ́nà Muawiya, Yasidu ọmọ Muawiya, sóun ló pa alimamu Hussein ni àbóhùn kó pa? Jájọ fà á. Tó bá jásí pé òun kó pa gẹ́gẹ́ bọ́ ti wí, Ubaydullah bùnú Ziyad tọkọ dákọ, ọtún dákọ Shimura lẹ́lẹ́kejì, ọtún dákọ Ríbúhí Àrìbáyí lẹ́lẹ́kẹta, ṣé ṣíà ni wọ́n? Ẹni tó padà wá pa Alimamu Hussein, ṣé ṣíà ni? Jẹ́ ká jọ fà á. In kunta rihan faqad laqayta i'sara. Ẹ ṣeun, afáwọn Abubakar Idris, ẹ ṣeun gẹ, ẹ kú àkíyèsí. Wọ́n ní ẹkọ pọ̀. Ibi tí mo ti ṣe programu yìí lékè mo wà inú mọ́ṣáláṣí ní tí wọ́n ń sáré ṣe, ó yàtọ̀ sáwọn èyí tí màá ń ṣe nílé. Gbogbo àwọn programu tẹ́ tí mo ṣe kọjá nílé mo ti ṣe, èyí tó fàánù inú mọ́ṣáláṣí ni mo wà. Mọ́ṣáláṣí wa yìí ó sì ó kẹ́rì mà díẹ̀. Mọ́ṣáláṣí wa yìí ó tóbi díẹ̀, èyí tó fàánù ẹ máa bá máléjì ẹ̀ báwọn ìrùn pọ́gbẹ́ kankan bẹ́ẹ̀ tá a lè dá sí, àbí ẹ jẹ́ sí àwọn wíńdò yìí náà, bóyá ẹ̀kọ́ yẹn ó tún dínkù. Bóyá yóò tún dínkù báyìí. Náà nǹkan lẹ́ẹ̀kejì tí mo fẹ́ bọ́ fanu, ọ̀rọ̀ Yasid bunu Muawiya tí mo fẹ́ bọ́ fanu. Yasid tá àti ẹ̀ ń sọ nípa rẹ̀ yìí, Ẹ̀yin arákùnrin yìí, ẹ má jẹ́ á máa sọ ntí a fẹ́ sọ nínú ẹ̀sìn. Ẹ má jẹ́ á máa sọ ntá a fẹ́ sọ nínú ẹ̀sìn, ẹ má jẹ́ á máa sọ. Ẹ má jẹ́ á máa sọ. Anabi sallallahu alayhi wa sallam, anabi etí kú tá anabi ti máa tí ó ṣẹlẹ̀ sí alimamu Hussein. Anabi èkú, anabi etí kú tó ti mọ̀ pé wọ́n pa ni. Anabi etí kú tó ti mọ̀ pé àwọn tí wọ́n pa àwọn mùsùlùmí ni. Anabi etí kú tá anabi ti mọ̀ pé ibi báyìí ni wọ́n pa sí, tá anabi gangan fúnra ara rẹ̀ tó sunkún rẹ̀ kó tó di pa anabi kú, tó rọ́ ma tá anabi tọ́ ni. Òun ló wá jọ anabi jù shakilan wa suratan nínú gbogbo ọmọ tí Sayyidina Ali bí, ó ju anabi púpọ̀ shakilan wa suratan. Ó jọ débi wípé ó fi àtẹ́lẹwọ́ méjèèjì ó fi ju ànábì, ó fi àtẹ́lẹsẹ̀ méjèèjì ó fi ju ànábì báyìí gbogbo bí wàlọ́hì ó ti rí nù. Ànábì ti mọ̀ pé wọ́n pa. Ìní fi ń sọ fún ọ lánàá wípé ẹ mọ tíra ká. Àlàó Àtàndá Rasheed ẹ báyìí, àwọn náà tó ní kí n kú lérí ọ̀rọ̀ rẹ̀. Wallahi bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pè mí nù. Àrífín gbà ní bayni wa baynahu. Ẹ má wọrí, ẹ má wọrí. Pẹ̀lú ògo Ọlọ́run, dìrásà wò ní dúró pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀sẹ̀ tá a lò tán, ó ní tó fà á tí n fi rí prógámù sí àti Monday, Tuesday, Wednesday, ó ní tó fà. Dìrásà wò ní dúró, Ọlọ́run ò sì ní jó dúró. Ọlọ́run ò ní jó dúró. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ bọ́ fanu eré ọ̀rọ̀ Yazid. Ọ̀wárẹ́lẹ̀ kẹta, ìbéèrè ni gbogbo tí ń jẹ́ alùsùnnà pátápátá, mo ti béèrè ìbéèrè yìí lọ́wọ́ wọn tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Kọ́dà Allahu Akbar, níjọ́ tí mo béèrè wallahi, ibi tí mo jòkó sí ibẹ̀ náà ni mo ti ṣe prógámù náà jọ náà, ó ti pẹ́. Ìyẹn rẹ̀ nìkan kan fèsì rẹ̀ fún mi dùn ní. Mo fẹ́ kọ́ fèsì rẹ̀ yẹlma yìí, tọ́ bá tó bọ̀ tí ń pera rẹ̀ ń tòótọ́, bọ́ọ̀ ṣe ń pera rẹ̀ tó bá yẹ kó ọba tó bẹ́ẹ̀ ní tòótọ́. Bí àwọn àgìnáàmù tí wọ́n ń tẹ̀lé ọ, bí wọ́n ti ń pè ọ́, tó bá yẹ pé bí wọ́n ti ń pè ọ́ àtàyè tí wọ́n ń gbé ọ sí òní, tó ọba tó bẹ̀ tó sì wà láàyè òní nítòótọ́, mo fẹ́ kó jáde lérí ọ̀rọ̀ yìí. Kí lọ́rọ̀ náà? Anabi sallallahu alayhi wa sallam, anabi ní annika'u sunnati, annika'u sunnati. Jẹ́ ń fún ọ láǹfààní kéwú láàrin kọ́ dáńtán pè ní kéwú mọ́. Annika'u sunnati, ọ ní pé annika'u òní mubtada, sunnati òní khabaru, asba ma qara'ta fi nahawi.
Tó bá wá wo mubtada, ó rí pé mubtada ń jẹ́ márífà annikawu, almarifa bi alfi wàlám. Wá wo sunnati, ó rí pé márífà lòun náà, almarifa bil ìdọ́fà. Mubtada ń jẹ́ márífà, khabaru náà ń jẹ́ márífà. Níbi tó o bá ti wá rí báwọn nínú kéwú, ẹ̀kọ́ lèmi fẹ́ kọ́ yìí, kẹ́ ẹ lè mọ̀ yí pé ẹ jìnnà gan anil qasdi jiddan. Níbi tó ti wá rí, tó o bá ti rí báwọn nínú kéwú, kọ́ ọ ti mọ̀ wípé mubtada ni òun náà ni khabaru, khabaru ni òun náà ni mubtada, tí níbi tí kíní yẹn fẹsẹ̀ múlẹ̀ dé, níbi tó fẹsẹ̀ múlẹ̀ dé, níbi tọ́rọ̀ yẹn wúwo dé. Ìtumọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ànìkáwù, kéèyàn fẹ́ yàwó, sunnati, sunna tèmi ànábì ni, sunnati, sunna tèmi ànábì Ànìká ní ká fẹ́ yàwó. Subhanallah. Ah, dátà ti fẹ́ tán o,